Ẹ wá inú ayé lọ́gbọ́n wà o. Ṣé bó ṣe mọ ọ̀ràn tó bá ti wọ̀n pẹ́ mi ò gbé má wulẹ̀ da. Mi dẹ̀ like gbogbo nonsense táwọn èèyàn comment sábẹ́ page mi lórí ọ̀rọ̀ Portable, Saheed Òṣùpá. Ẹ fẹ́ máa blame aláyé àbí? Ẹ fẹ́ máa blame Saheed Òṣùpá àbí? Ó dàbí pé ẹ yẹ kí gbogbo àwọn nǹkan tá à ń ṣe o. Mo like Portable lóòótọ́ o, but normal normal, ó yá, daddy yín jókòó síta ń sìn, bàbá ní bàbá ó jókòó jẹ́jẹ́ títí ẹ̀, daddy yín dẹ̀ ni. Ọmọ kan wá ń gbá bọ́ọ̀lù, ó wá gbá bọ́ọ̀lù sí daddy yín lára. Daddy yín wá ní, "À, ọmọ yìí, kí ló ṣe ẹ́? Ó yá, wá gbé bọ́ọ̀lù yẹn lọ máa ṣeré yín, àwa náà ṣọmọdé rí." Ọmọ yẹn tún wá mú bàbá yín bú, ó tún wá kọjá yẹ, ó wá gbá bàbá yín létí. Kí lẹ máa ṣe tẹ bá wà lórí ìdúró? Tẹ́ bá react, ọmọ àlè ní. Èmi tèmi ò, tó bá gbá daddy mi létí, tí daddy mi dẹ̀ jókòó jẹ́jẹ́ tiẹ̀, tí ń ṣe pé bóyá ó control ìlú àbí ó ṣẹ̀ ẹ́ o, torí gbogbo nǹkan máa ní reason o. Òṣùpá ló lórin, copyright case ní kinní yìí. Fẹ́ gbogbo ẹni tẹ́ bá fẹ́ lórin ẹ̀, gbogbo wa la mọ̀ yín pé tí n bá fẹ́ lórin èèyàn sì, mo gbọ́dọ̀ lọ tọrọ lọ́wọ́ ẹni yẹn. Ẹ má yẹ ká máa ṣàbòsí o. Má torí pé o hate Òṣùpá kó máa sọ lọ́dọ̀ rẹ síbẹ̀, má yẹ kó dìjà kínní mi láìkí rán wèrè o. Èèyàn lè gbá bàbá ẹ létí kínú ẹ máa dùn o, kò yí ẹ. Ẹ kí n bọ́lẹ̀ ń bẹ̀. Ẹ sọ pé ẹlòmíín sọ pé ẹ ṣèbí wíwí Saheed Òṣùpá ó abuse Wàsíù Àyìndé, ṣe bó ní fújì jọ làwọn yẹn, colleagues ni wọ́n, ọ̀gá àtọmọṣẹ́ ni, kò kan anybody. Ó dẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ tó máa fi ta síra wọn, agúnmu òwò nìyẹn. Àní Portable kéré sẹ́ẹ̀. Ọmọ tó dé lánàá ṣe mú mi ṣeré ni? Ṣé mo lè ṣépè fún bàbá yín kínú yín dùn ní? Kí ló ń ṣe yín? Ẹ wá o, ẹ yẹ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa o. Ẹ̀wọ̀n pẹ́ẹ́nu ọjọ́ 3 mi ìwọṣọ ara ló ń kan mí o, normal normal. So èmi ò like àbòsí. Tó bá kí wọ́n ride Portable ni, èmi máa sọ̀rọ̀, máa paláyé, máa pé ẹjọ́ ẹ torí Ọlọ́run, ẹ má yẹ kó rí bẹ́ẹ̀. But ọmọ yẹn tún ti fẹ́ máa ṣe débi pé ó ti fẹ́ máa bá máa yẹn lórúkọ jẹ́. Kí ló ṣẹlẹ̀? Ó àtá orí ti èèyàn lákọ̀ọ́kọ́ kò sọ̀rọ̀, orí ti ẹlẹ́ẹ̀kejì, voice note jáde pé ẹwẹ́ fọmọ yẹn lẹ́jàre, ẹ ká máa bá o tún rí ti ẹlẹ́kẹta, ẹlẹ́ẹ̀kẹrin. Èèyàn wá lọ kóòtù, èèyàn wá wò pé àkí ló ṣẹlẹ̀? Ó yá, mi ní mi sọ pé kán nà ẹ́. Tó bá ní kán nà ẹ́, wọ́n máa nà ẹ́ pa nínú ìgboro. Ọlọ́run gbọ́, normal. But ẹni ẹ̀ wá wò pé wò jẹ́ kó ń fi ẹjọ́ ọmọ yìí sùn, kó ń fi sọ ọlọ́pàá kan kú wá gbé. Question náà máa béèrè lọ́wọ́ ẹ̀: kí ni mo ṣe fún ẹ? Ojú orin mi kọ. Ó yá, mo tún fàgbà hàn ẹ́ pé mo jù ẹ́ lọ, kò nítumọ̀. Ó tún wá àà ṣéyàn lè jí orin bàbá Ebenezer Obey? Mánéjà ẹ̀ ló ń kọ́kọ́ máa sú ẹ sí court. Gbogbo àwọn bàbá wọn yẹn ò lè jórin wọn kọ o. Music ní rule and regulation. Ẹ̀yin tí ẹ bá mọ̀ nípa music, ẹ kì í ṣe olórin, olórin làwa o. Ó ti yé. Tẹ́ ẹ bá ti mọ̀ nǹkan kan pa music, ẹ má sọ̀rọ̀, ẹ dákẹ́. Tẹ́ ẹ bá lè control ajá yín tó fẹ́ lọ bùyàn jẹ lẹ́yìn fence. Ẹ mọ̀ pé tájá bá bùyàn jẹ nínú fence ńsìn, wọ́n á sọ pé kílẹ̀ nìyẹn wá dénú ilé onílé. Bọ́ ajá yín lọ bùyàn jẹ lẹ́yìn fence, ẹ wá sọ pé kẹ́ni tájá bùjẹ kó má react. Èmi máa pajá náà ni o, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ o. So ẹ jẹ́ ká máa fi nǹkan wúra wa. Tó bá yẹ pé Tinubu ló bú ń sìn, àwọn sọ pé torí pé bàbá wà ń power, so wọ́n dẹ̀ ń ṣe nǹkan tí ò tẹ́ lọ́rùn ló ṣe bu. Àmọ̀ pé president nìyẹn. Tó bá yẹ pé ọlọ́pàá ló bú ń sìn, bóyá nǹkan kan jọ dà wọ́n pọ̀, ẹ̀hẹ́n, ó máa lẹ́jọ́ nínú. Kí n tó búyàn, ó máa ní reason o. O lè fowó ẹ̀ra data kó tún jẹ́ pé fúnra ẹ̀ náà ló tún lọ máa ṣẹ̀wọ̀n ẹ̀, ó wà o. Kò yé ìwọ tó bá rówó ra data, mọ̀ nǹkan tó máa sọ online. Tó bá fẹ́ narrate, tó fẹ́ búyàn, mú reason jáde tó fẹ́ fi bully ẹni yẹn. Ẹ̀hẹ́n, bọ̀ kò ń ṣe pé kò kọ̀ jáde ó yá ń sìn kíkọ̀ déédéé já. Mo gbọ́ ń gbà yẹn náà, tẹ́yìn wèrè kan fún mi ní message pé kí n sọ̀rọ̀ sí MC Olúọmọ. Bóyá driver ni, bóyá national ni, mi mọ̀bi tó lórí burúkú yín ti já wá. Ẹ fẹ́ fi mí kọ lọ́mọ ọlọ́mọ tí kò mọ̀ mí rí. Ẹ sọ pé ẹ wọ́n sọ òyìnbó kan, wọ́n sọ òyìnbó kan. Ṣé mi fúnra mi gbóyìnbó ni? Yàrá ìyá yín ṣe gbóyìnbó ni? Ṣé anybody gbóyìnbó ni? Ṣóyìnbó kí lóyìnbó ṣe fún wa ní Nàìjíríà? Ẹ máa èèyàn jẹ́ NURTW president, ó ń ṣoríire lọ láàrin gbogbo ẹ̀yin tẹ́ kàwé, tẹ́ ń gbé masters orí burúkú, certificate òṣì kiri, tẹ́ rí nǹkan fi ṣe. Ẹ̀yin lẹ wá gbóyìnbó, ayé yín ò da ẹ̀ kúrò lójú kan. Ẹ wá ní kí wọ́n máa bú ọmọ ọlọ́mọ tó jókòó tiẹ̀ jẹ́jẹ́, tó ṣe sacrifice ti tiẹ̀ jẹ́jẹ́, tó fi débi tó dé, tó lọ́n fi gbé wọn ga. Ẹ wá ọmọ Ìgbòho lèmi, àwa kì í ṣe rádaràda o. Yorùbá nation, no going back. Kò yé? Self determination kì í ṣe crime o.
Tó bá gbé mi torí yẹn, máa bẹ́ po ó, máa bẹ́ fa gan, kò yé. Tó bá dẹ̀ tún jọ́rọ̀ religion, èmi tèmi, èmi ò ní interest sí gbogbo ẹ̀wọ̀n ẹ̀sìn tẹ kó wa. Èmi jẹ́bu mi, mo ẹ wo ẹ̀kọ́ tí mo fi lo ṣẹ́kù láàárọ̀ lélẹ̀ iṣẹ́ ti rí mi mọ̀ ń pa ẹ̀. Gbogbo eléyìí tó kù yẹn máa jẹ́ mi nídìí ẹ̀. Mi ò mọ̀ ń pa religion, kò yé. So kẹ́ni kankan máa ẹ sọ pé kí wọ́n bo MC, èèyàn ń pawó lójoojúmọ́, wọ́n ń kówó gbogbo Nàìjíríà wá fún l'Àbújá, ohun enjoy. Àwọn ẹ̀yin tẹ́ kàwé wá ń pariwo lórí social media pé èèyàn kan gbóyìnbó. Ẹ wá, ẹ jẹ́ ká lọ mọ nǹkan tá à ń ṣe. Ẹ jẹ́ kí number 6 wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, kò yé. Ẹ jẹ́ kí number 6, ẹ jẹ́ ká fi hatred sílẹ̀, ẹ jẹ́ ká follow nǹkan tó wà important, kò yé. Bí mo ṣe wà yín sìn, ìjọba má ṣọ̀tẹ̀ lèmi, èmi ò tiẹ̀ like ọ̀tẹ̀ náà. Tẹ́ bá rẹ́ni tí mo jáde fún, ẹ mọ̀ pé ẹni yẹn gan ti tẹ́. Bí Lateef Adépọ̀jù ń sìn, mo sì ń bọ̀ wá sọ̀rọ̀ sí wọn pé ṣé ẹgbẹ́ lọ́mọ nǹkan tẹ́ ń ṣe. Ẹ yé threat àwọn èèyàn nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ni bí kì í ṣe aráàbù o. Bọ̀dá Lateef Adépọ̀jù, tẹ́ bá ti mọ̀ yín pé mùsùlùmí ni yín, ẹ dẹ̀ fẹ́ follow rule regulation, ẹ gba Saudi lọ. Òṣogbo ń ṣe lè bàbá yín nìyẹn o, kò yé yín. So mo sì ń bọ̀ wá sọ fún yín gbogbo. Mo rí i pé wọ́n list gbogbo àwọn orúkọ àwọn kan, àwọn orúkọ àwọn tó dẹ̀ list yẹn, ẹ kàn máa dá wàhálà sílẹ̀ ní ó dà kó lẹ́yìn tó ń tì yín lẹ́yìn bọ̀. Tó bá di gìrì wú, àwọn yẹn gan máa sá. Báírò lẹ believe lé lórí, ẹ dẹ̀ believe nínú court, but tó bá di gìrì wo, ẹ máa sáré. Ẹ má dá wàhálà sílẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹlẹ́bọ ni wá nílẹ̀ Yorùbá. Ìwọ tó bá fẹ́ ṣe Arabic, gbàlú Arabic lọ, kó kórí burúkú lọ. So gbogbo yẹn, gbogbo àwọn narrative tó ń lọ online yẹn, mo kàn ń wò ní pé ṣúà tó bá fẹ́ jáde fún yàn, wá jáde fún yàn for good reason, but kò ń ṣe pé ó kọrin èèyàn, ó kọrin èèyàn, ẹni yẹn tún wò pé ó report orin yẹn pé ẹni yóò gbàṣẹ lọ́wọ́ mi. Ṣẹ́yìn lè jẹ́ baálé ilé kankan kí ọmọ yín mọ́lẹ̀ kan dẹ̀ gbé lọ lẹ́yìn yín ni? Ṣẹ́yìn sọ̀rọ̀ ni pé wà ó kéré ó tóbi ni, èmi ni mo ní nǹkan mi, èèyàn kì í kéré nídìí nǹkan ẹ̀. Ẹ wá ń ṣàbòsí pé I think Saheed Òṣùpá is bigger than the bullying, bigger than the stupidity tí ọmọ yẹn fi ń tó ń fi àlàyé wé. Tí n bá ti ó yá, ó yá, yẹ kí n wá ṣe bí ẹni tí ò tiẹ̀ like àlàyé báyìí. Ó yá, àlàyé mi like yín, but wọ́n wá ń bú yín for no reason. Ẹ̀yin náà listen now, kò yé. Ẹ listen, ẹ má sọ pé ẹ torí pé ó nífẹ̀ẹ́ ènìyàn ilé òun sọ̀rọ̀ pé torí pé ó nífẹ̀ẹ́. Ó yá, àlàyé mi like yín, but kí nìyẹn ò normal. Nǹkan tí Portable ṣe sóṣùpá yẹn ò normal. Ó yá, ẹ jẹ́ ká fi ilẹ̀ bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Tọ́lọ́n bá pè ẹ́ nídìí iṣẹ́ kan, o gbọ́dọ̀ wà creative, máa kọrin ẹ lọ. Ọmọ yẹn dẹ̀ ti ń jáwó bọ́ ọlọ́mọ yẹ kí èdì dì ní. Ó dà kó ní nǹkan tó ń sà sí èdì ń dì ní èdì ní. À ìwọ tó ti gbéra, tó ti ń wọ́n Tony Montana gbogbo ẹ̀, ó ti ń à aláyé mi, ẹjọ́ torí Ọlọ́run, mo fẹ́ kọrin yín, bàbá mi tó lè mo fẹ́ jẹ lára yín náà ni. Ẹ wo nǹkan tá kálukú máa jẹ ló ń wá o. Normal aláyé yẹn adéwà lọ kọrin yẹn jàre, máa bá tiẹ̀ lọ. Wàá tún kọrin yẹn gan, aláyé gan máa tún stream orin yẹn. Ó yá, but ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́. Ó lè ti kábọ̀yàn lójú kó dẹ̀ expect kó máa rẹ́rìn. Ah, reply lọ fà. Ìwọ tó bá fẹ́ ṣèkà, wo reply ó lọ fà. Tó bá yẹ pé tí reply ẹni sórí, o lè gbáyàn létí nígbà kan, kó gbá ẹ létí padà nígbà mẹ́ta. Reply máa ń lọ fà sẹ́. Àkọ́dọ̀ ní Yorùbá sọ pé àkọ́dá oró dàbí àdágbẹ̀yìn. Ẹ̀yin tẹ́ bá ti wá mọ̀ pé yes, nǹkan tí Òṣùpá ṣe kò dáa, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò ṣe, ẹgbà lọrin lọ. Èmi ò ń ṣàbòsí o. Ẹgbà lọrin lọ, ẹ lọ dúró tì í bẹ̀. Ọlọ́run á jẹ́ kó jáde láyọ̀. Èmi náà ò wish ẹ̀ kó fall down o, but a máa wọ àwọn fídíò tá à ń ṣe pé you must respect. Bẹ́ẹ̀ èmi àtàwọn fans ṣe máa ń jà tó ń bíbá iṣẹ́ àwájàjà gbòòrò tó yẹn ni àtúnyà àtúndìmọ̀lá àbúrà Saheed àwọn àyò èèyàn mi, fans mi, àtúnyà fọ́tò kò jù báyẹn náà lọ. Àdàwà múlé ayé nígbà tó bá pé bọ́ǹbù nílé ayé òun. Portable, o ní láti ní respect, o ní láti ní rẹ̀. Ó kọlu Dàpọ̀ Abíọ́dún, ó kọlu everybody, ó kọlu everybody. Ṣé bọ́yẹ ń kọlu yan nìyẹn ni? Ìwọ tó yẹ kó máa kọlu yan bó ṣe máa rówó wá ń kọlu yan bó ṣe máa gbá wọn blue àwọn tó lè dààmú. Ó tiẹ̀ dá tó tiẹ̀ tí fi EFCC báyé ẹ jẹ́. Wo, ó jẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. At the end of it, kó má yẹ pé EFCC náà máa lò fún ẹ. Wọ́n á kàn sọ fún ẹ pé fraud money ló fi kọ́ gbogbo owó yẹn ní ìjọba dẹ̀ gbẹ́sẹ̀ lè sọ pé ó ti ó gbọ́n ó mọ̀ nǹkan tó ń pè ní gbòòrò ṣá. Wọ́n tó bá lo politics lé ẹ lórí ní one month, wàá só ìgbẹ́ òní lè jáde nídìí ẹ̀. Ó jẹ́ farabalẹ̀, ayé lọ fà o.